Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òyìnbó sọ fún wọn Ọlọ́run ló. Kí ló ní wọ́n sọ? Ènìyàn sọ pé kò fẹ́. Tíágò, ògògó ọmọ kúlódò, kí ni Ọlọ́run wá sọ? Ọlọ́run ló fẹ́ rí. Oyin tó ló mú ẹ lọ. Ọlọ́run ló mú ẹ lọ. Bàbí ògògó ọmọ kúlódò. Ènìyàn sọ pé kò fẹ́. Ọlọ́run ló mú ẹ rí. Ògògó kúlódò, sọ̀dí àlàmú ọkọ. Sọ̀dí àlàmú ọkọ.
Yàrá mi sọ̀rọ̀ aláwọ̀ ọmọ gbọ́dọ̀ wà sẹ́yìn ní sáàdà tí torí aláàjì àlàlà ìlà ìlà. Àwọn sẹ́ni tó yẹ yìí ti wà. Ìmúlẹ̀ máa mi dùn ikú kọ̀ yìí. Àlàlà ìlà ìlà. Ọmọ ọmọ mi ṣàlọ́. Ọ̀sán aláàjì. Ògbó ọmọ kúlódò. Ògògò sáré sọ̀ní sọ́ní ọdún ọba. Sọ́ní sọ̀ní sọ́ní ọdún ọba. Tíágò àwájọ ọdún ọba. Gbogbo wa ó jọ ọlọ́run wọn kọ̀. Sọ́ní ọlọ́run sọ́ní ọlọ́run. Sọ́ní sọ̀ní sọ́ní ọdún ọba. Sọ́ní sọ̀ní sọ́ní ọdún ọba. Oníṣẹ́ ìwájọ ọdún ọba. Gbogbo wa ó jọ ọlọ́run wọn kọ̀. Lẹ́yìn púpọ̀ yìí sanwó mi, omi ṣeré sanwó mi. Ọmọ omi ṣeré sábà gbọ́dọ̀ ní tiẹ̀ tí wọ́n lọ ṣe pátápátá. Water is water, water is life. Àlébọ̀lẹ̀ ìjọba bí lára wa ní. Sọ́jà ń sọ ọmọ lọ́wọ́. Àrẹ̀mú kọ́ wá wọ̀dọ̀ ọmọdé yẹn. Ọmọ tó tẹ̀ fọ́ ọmọ ṣẹ́. Tó tẹ̀ fọ́ ọmọ ṣẹ́. Ọ̀dọ́mọdé yẹn ò ìsọ̀lá sọ̀rọ̀. Àrẹ̀mú wọ́n lọ́wọ́ ọmọ àrà àrà. Àríkọ́ṣe sọ́ni wọ́n, àríkọ́ṣe nìyẹn o, àríkọ́ṣe nìyẹn láwùjọ èwe Àrẹ̀mú.
Ìwọ ọmọ tó fi ń ṣàdúrà ọmọ. Ẹ̀wọ̀n wọn lẹ́yìn kọ́lọ́ má jẹ́ dàwọn sunkún. Ṣàlà lójú ọ̀tà tó wọ́n wọ́n ó tẹ̀lé tẹ̀lé.
Àrẹ̀mú mi gbọ́mọ, Àrẹ̀mú mi gbọ́mọ. Ẹ sì gbọ́ ń sàn lọ́wọ́. Òun tún dà Amẹ́ríkánà. Àrẹ̀mú mi gbọ́mọ, Àrẹ̀mú mi gbọ́mọ. Sáàgbé sanwó ẹ̀. Nọ́mbà wá. Ọmọ ọlọ́mọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Alámọ̀lọ́mọ náà rẹ̀ Àrẹ̀mú. Ọmọ ọlọ́mọ náà rẹ̀ Sáàgbé ìfọwọ́mọ náà rí èrò sà.
Olùmọ̀bíyá láàrin àṣà. Orílẹ̀-èdè ọmọ ọlẹ́ bá mi pàtẹ́wọ́ fún Kọ́kẹ́ni tí ló sọ ọmọ ọ̀dàgbà lọ kú.
Àrẹ̀mú. Àrẹ̀mú.